Ọwọ́ pálábá wọn ti ségi o. Àṣírí ti tú, àṣírí ti tú, àṣírí wòlíì tó pa Ọlásùnkànmí. Bẹ́ẹ̀ ni, wòlíì ìjọ CCC, ẹ̀yẹn ìjọ Celestial Church of Christ, àbíbọ̀ ló ṣe ń pè é. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní bí ọ̀sẹ̀ 3 kan sẹ́yìn ni à ń gbọ́ awuyewuye pé ọmọkùnrin kan tó lọ sí iléèwé, kí náà ti ń porúkọ iléèwé tó lọ yìí, wípé kí ni pé ṣe ni ó lọ sí ọ̀dọ̀ pásítọ̀ kan. Òun àti pásítọ̀ yìí, torí pé wọ́n jọ ní ọ̀rọ̀ àsọtì. Ǹjẹ́ ẹ̀yin olólùfẹ́ mi, àlọ́ la rí, kò sẹ́ni tó gbọ́ àbọ̀ arákùnrin yìí o. Àlọ́ arákùnrin yìí la rí, wọn ò gbọ́ àbọ̀ ẹ̀. Kẹ́ òbí táyé ti dáadé, ọwọ́ ti padà bà wọ́n, ọwọ́ ti tó wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí lénìí lénìí, wọ́n ti lọ wú òkú Ọlásùnkànmí níbi tí wọ́n sin sí nítòsí chọ́ọ̀chì ń bẹ̀. Máa fi fídíò hàn yín, máa fi fọ́nrán hàn yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀jọ̀ bá mi pín ètò yìí, ẹ bá mi pín ètò yìí. Torí níbi tí ọ̀rọ̀ dé báyìí, àti ẹ̀ lè sọ pé lágbájá ni ká gbọ́kànlé, tàmẹ̀dù ni ká fọkàn tán. Èwo tún ni kí àwọn èèyàn tún fẹ́ lọ sí church, kẹ́rù tún máa bà wọ́n láti máa lọ sílé ìjọsìn. Kí pásítọ̀ má lè pé à kó má lè sọ pé à bọ̀rọ̀dá lágbájá, ẹ bá mi ní church nísinsìnyí. Kí èèyàn má lè sọ pé à mo ti gbọ́ sàmú ń bọ̀. Kó wá jẹ́ pé àlọ́ ẹni yẹn náà rí, wọn padà ń rí àbọ̀ ẹ̀. Kó jẹ́ pé àlọ́ náà rí, wọn kì í padà rábọ̀ irú ẹni bẹ́ẹ̀. Ṣe rí i pé ilé ayé ti dáa, ká má sọ nǹkan míì. Ọlásùnkànmí Quadri Adé, kí náà porúkọ ẹ̀, Adé kinní kan lórúkọ ẹ̀, bóyá Adé Adébọ̀bọ̀yé àbí kinní kan lórúkọ wọn, tí àwọn ìjọ wòlíì ìjọ Celestial Church of Christ kan tí wọ́n pa, tí wọ́n lọ sin òkú ẹ̀ sí ẹ̀gbẹ́ church. Àṣírí wọn ti tú. Ẹ jọ̀wọ́ fún mi ìṣẹ́jú kan, mò ń bọ̀ o. Máa play fídíò ẹ̀ fún yín o, máa play ẹ̀ fún yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi máa like ètò yẹn, ẹ bá mi máa share. Ìdí tá a fi gbọ́dọ̀ máa share irú àwọn ètò yìí, ẹ jẹ́ kí n sọ fún yín. Torí wípé kí ni, tí àwọn ẹlòmíì táwọn náà bá máa rí irú ètò báyìí, kọ́ máa rí nǹkan tí tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn báyìí lẹ́yìn tí ọwọ́ bá bà wọ́n tán, bí ẹlòmíì náà máa yí padà. Lóòótọ́ la mọ̀ pé ìlú le, a mọ̀ pé ìlú le, a mọ̀ pé ìjọba ò gbìyànjú rárá rárá. Bẹ́ẹ̀ ni, tó máa fi dá ti ìjọba Nàìjíríà ni gbogbo aráàlú ò bá kú tán, kò kàn wọ́n. Ẹni àmọ̀rí bá kú lọ́rọ̀ tí wọ́n sọ̀rọ̀ mi yé wa, ẹni àmọ̀rí bá kú ń lọ́rọ̀ ìjọba Nàìjíríà. Ṣùgbọ́n bí ìlú ṣe le tó bẹ́ẹ̀ náà, ṣé ká máa gbéra wa pa, ká máa fira wa ṣòwò, ká máa fira wa ṣẹ́ ṣóṣòun ní solution? Ó ní àwọn ọ̀rọ̀ kan tí máa sọ lálẹ́ yìí. Ok, ẹ má jẹ́ kí n gbà yín lákòókò púpọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ play fídíò yẹn fún yín kẹ́ ẹ rí bí wọ́n ṣe lọ wó òkú Ọlásùnkànmí lẹ́gbẹ̀ẹ́ ilé ìjọsìn Celestial Church tí wọ́n sin sí. Kódà wọ́n ṣe débi pé aṣọ ilé ìjọsìn Sẹ̀lẹ̀ yẹn ni wọ́n fi wé òkú ẹ̀ kan tó sin. Ẹ rí i pé nǹkan ti ṣẹlẹ̀ sí wa ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Òun lẹ́ ń rí yẹn o. Òun lẹ́ ń rí yẹn o. Òun ni wọ́n ń gbé jáde yẹn náà, wọ́n ti lọ wo òun náà ń gbé jáde yẹn o.
The family go suffer for this thing. Only him go suffer.
Kill all of them. Make dem kill all of them.
Go even kill all of them, but dem go fit suffer.
Dem no go kill all of them.
Dem no go kill all of them.
Ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ.
Wọ́n ti graduate LASU o, ṣe ń gbọ́.
I say one serve now. Na my pikin
Máa ṣe.
Eh, na dem wan go serve now. Next month na
Òkú Ọlásùnkànmí tó lọ wúlẹ̀ ń wò yẹn o, ẹ máa rí báwọn ọlọ́pàá ṣe ń gbé lọ sí.
Ah, they don't try, they don't
Máa ń tẹ̀kọ̀ waste ọmọ ọlọ́mọ.
They don't try, they don't do that work. They try well well. Cover that body.
The body still complete like that.
So the whole land, e full na.
Jaja.
Àwọn ọlọ́pàá lẹ́yìn tó ń lọ yẹn àtàwọn aráàlú nígbà tó wú tán.
Like that.
They do.
But na only one na they say dem many wey dem dey wey live there.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan táwọn èèyàn sọ bẹ́ẹ̀ ni.
That bros maybe say abeg send that video give us. You really do that video well. This bros do that video well well.
If dem wan do something again, dem go dey go there.
I dey really try. Yeah.
Church wey dem suppose
And this aboki dey suppose pay them better money o.
Everybody, dem go soon bump your head for here.
Mo fẹ́ kẹ́ ẹ rí dáadáa báyẹn.
Na Burkina, ah, dem sabi na Burkina.
Na dem get the mind.
Ah, na thank you, na dem get the mind. I dey tell you, na Burkina.
Èèyàn tán.
Mo lérò pé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ báyẹn.
Sẹ́ni tí ò lè ṣe.
Ẹ̀yin èèyàn wa, ẹ ti rí bí wọ́n ṣe lọ wú òkú ọmọ yẹn. A young aspiring guy tó ṣẹ̀ parí ní LASU. Ẹ mọ iye táwọn òbí ẹ̀ ti máa ná. Ṣe mọ iye táwọn òbí ẹ̀ máa gbé fọ́nrán òbí ẹ̀ náà wọlé láìpẹ́ yìí, máa gbé fọ́nrán parent ẹ̀ wọlé, àwọn òbí ẹ̀ àti bàbá àti ìyá, kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu tiwọn náà. Ṣe mọ iye táwọn òbí ọmọ yẹn ná kó tó di pé ó jáde kúrò ní LASU tó lọ yẹn? Lagos State University là ń sọ yìí o. Ní láyé ìsìn tó jẹ́ pé àti kàwé ní Nàìjíríà ń sìn, ẹni tí ò bá lówó lọ́wọ́ ò lè kàwé ní Nàìjíríà ń sìn. Ẹ wá imagine kíyàn wá kàwé tán, kó ka ìwé tán láti primary school, láti ọmọ ọwọ́, kó wá kàwé tán, ó dé yunifásitì, ó parí yunifásitì, ó kú káwọn òbí ẹ̀ bẹ́ẹ̀ sí ní máa sọ pé àwọn fẹ̀yìntì wọn jẹ́ ọmọ díẹ̀díẹ̀. Ẹ̀yin kan torí pé ẹ̀yin náà ń wá ọlá, ẹ̀ ń wá ọlà, ẹ̀ ń wá owó lọ́nà òjijì, ẹ̀ mọ́ ọmọ ọlọ́mọ, ẹ̀ pa, ẹ̀ pa. Mo ṣàkíyèsí nǹkan kan, ẹ̀yin èèyàn mi. Ara fún mi wípé ó dàbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń mú yìí, àwọn tó ń ṣiṣẹ́ aláàbí yìí, tó máa ń ṣiṣẹ́ aburú yìí, ẹ lísì sọ̀rọ̀ tí mo fẹ́ sọ dáadáa o. Àwọn tó ń ṣiṣẹ́ aburú yìí, irú àwọn pásítọ̀ yìí, ó dàbẹ̀ ni pé àwọn tó máa ń ṣiṣẹ́ ibi yìí fún wọn, àwọn náà máa ń padà ń tú àṣírí wọn. Tá a bá ní ká jọ wò ó lẹ́nu ọdún tó kọjá, ìbẹ̀rẹ̀ ọdún tó kọjá síbi tá a wà yìí, tá a bá ní ká jọ wo cases tó rí báyìí, àwọn èèyàn tí nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí, tá a bá ní ká máa kà ní méjì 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 mẹ́ta, á ti máa ka bíi 20 lọ́dọ̀ ni o, lágbàlagbà ni o, ní àfáà ni o, ní babaláwo ni o, lóníṣègùn ni o, ládàhùnṣe ni o, ní pásítọ̀ ni o, á ti máa ka bíi 20 cases. At the end of the day, iṣẹ́ aburú táwọn náà wọ́n fẹ́ ṣe yìí, wọn ò ní padà rí ṣe, ọwọ́ padà ń bà wọ́n ni. Ìmọ̀ bí àkọ́ tí mò ń sọ yí àwọn èèyàn wa. Àwọn tó ń gbìyànjú tó náà wọ́n ń wá ọrọ̀, àwọn ń wá owó tipátipá yìí, owó padà máa ń bà wọ́n ni. Báwo làṣírí wọn ṣe ń tú? Ṣé kìí ṣe pé nígbà míì ẹni tó fẹ́ ṣiṣẹ́ fún wọn, ẹ máa gbọ́ o, ohun tí mo rò ní o, ṣé kìí ṣe pé ẹni tó fẹ́ ṣiṣẹ́ fún wọn tó mọ̀ pé ohun tóun ní kan, òun náà ń wówó ni, ẹni tó ní ẹni tó ẹni ẹni máa kú pàdé ẹni tó máa sin ni. Ẹ máa gbọ́ mi, Ẹni tí ó ní kó lọ wó owó wá, òun fúnra ra ẹ̀ tó nígbà tẹ́lẹ̀ mi bá ní òun nídòwó, òun nídòwó, wọn náà fẹ́ mú lọ sọ́dọ̀ ẹni tó máa ti ṣáájò. Tó bá máa dọ́dọ̀ oníṣègùn tán, torí àwọn babaláwo kọ́ ló ń ṣiṣẹ́ aburú yìí, ẹ jẹ́ ká máa là á. Àwọn babaláwo kọ́ ló ń ṣiṣẹ́ aburú yìí. Tẹ́ ẹ̀ bá bá àfáà ń bẹ̀, ẹ̀ bá oníṣègùn ń bẹ̀. Now, that is not even to say that gbogbo oníṣègùn ló ń ṣiṣẹ́ aburú, gbogbo àfáà náà kọ́ ló ń ṣiṣẹ́ aburú. Ṣùgbọ́n àwọn oníṣègùn tó ń ṣiṣẹ́ fún wọn yìí, kó má jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó pera ẹ̀ lóníṣègùn, òun gan ní nǹkan kan, kò fẹ́ kan ní nǹkan kan, kò fẹ́ kan ní nǹkan tó lè ṣe fẹ́nikẹ́ni nínú wọn. Nítorí pé kò ní nǹkan tó wọ́n ṣe fún wọn yìí, á wá ní nǹkan o, kí wọ́n lọ wá nǹkan tó mọ̀ kó máa la ó máa ní wọ́n lára wá. Tó bá ti wá lọ gbìyànjú, wọ́n lè ní kó lọ mú ọmọ tuntun wá, wọ́n lè ní kó lọ mú oyún aboyún wá. Ṣùgbọ́n ọmọ ọ̀gbẹ́ni kan láìpẹ́ yìí náà tó ìyẹn lọ, ìyẹn ó mú aláboyún, ó pa aláboyún yẹn, ó dẹ̀ ọgbà tí aláboyún yẹn, ìbejì ló wà ní aláboyún yẹn, ó dẹ̀ kó àwọn aláboyún yẹn, ó lọ sìn ya wọn síbì kan. Àwọn ọmọ yẹn méjì yẹn ló need lọ ní kó mú wá, wọ́n padà bá lọ́wọ́ ẹ̀, fídíò yẹn wà lọ́wọ́ wa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rí lórí àwa media person, ọ̀pọ̀ tá a máa ń rí lórí, tá a máa ń rí, gbogbo ẹ̀kọ́ la lè post sí online, because àwọn platform tá à ń lò yìí, òfin tó so mọ́ wọn kò gbà ká fi wọ́n sórí afẹ́fẹ́ rárá. Now, wọ́n ká ọmọ ìkókó méjì mọ́ lọ́wọ́, ó ti kó wọn sínú báàgì, inú láìlọ́n ló kó wọn sí. Báwo lọ́wọ́ ṣe ń bà wọ́n? Báwo làṣírí wọn ṣe ń tú? Ṣé kì í ṣe pé ẹni tó ní kán lọ mú ọ̀wọ́n, tó ní kán lọ, tó máa ní kán lọ mú kíní ìwá náà ló máa padà ń fún àwọn ọlọ́pàá ní information? Because ó mọ̀ pé tó bá ti tó bá di ní kó lọ wá kan wá, tó bá wá gbìyànjú láti rí nǹkan yẹn, wàá fẹ́ mú nǹkan yẹn padà wá. Tó bá ti wá mú dọ́dọ̀ òun, òun kẹ̀rẹ́ òun pé kò sí nǹkan tó lè ṣe fún ẹ. Ṣùgbọ́n torí pé ó mọ̀ pé gbà tó bá ti ní kó mú kíní wá, ìwọ náà fẹ́ á gbowó lọ́wọ́ títí ẹ. Ó lè ní 200,000 ní kó mú wá, ó lè ní 300,000, ó lè ní 500,000 ní kó mú wá. Ìwọ náà wá lọ gbìyànjú wá wá owó yẹn wá. Tó bá tún wá owó yẹn dé tán, wàá tún wá lọ wá nǹkan aburú tó bá nǹkan tó bá jù ní kó wá wá, wàá tún mú wá. Nígbà tó dẹ̀ mọ̀ pé tó o bá lọ, tó bá padà dé lẹ́yìn tó o ti gbó lọ́wọ́ ẹ, tí o sì nǹkan tó ń fẹ́ ṣe fún ẹ mọ́, àwa yóò lọ wá fáwọn kan ní ọwọ́ pé ẹni lágbájá báyìí báyẹn fúnra sí o, ó dà pé nǹkan aburú nǹkan wà lọ́wọ́ ẹ̀. Mi ò bóyá ọ̀rọ̀ tí mò ń sọ ó ń make sense díẹ̀díẹ̀. Nígbà tó bá tó wá fáwọn èèyàn lọ́wọ́, wọ́n á wá mú ẹni tán bá ẹni tá à ń wí. Bá ṣe ní gbogbo wọn ṣe ń tú, bó ṣe ń tú nìyẹn. Òun ló jẹ́ kí n máa rò ó pé ṣé kì í ṣe wípé àwọn tó ń ṣiṣẹ́ aburú fún wọn, àwọn tó pè lóníṣègùn tó táwọn ti mọ̀ pé àwọn ò ní nǹkan lọ́wọ́ ló máa ń padà ń tú àṣírí wọn. Now, ibi tá à ń lọ, ó ṣí ibi tá à ń lọ ṣùkọ́ nìyẹn. Arákùnrin yìí, kọ́lọ́run bá wa dẹlẹ̀ fún, kọ́lọ́run dẹ̀ bá wa bu erùpẹ̀ burúkú kúkú lójú ẹ̀, kó bá wa tún àwọn òbí ẹ̀ nínú, torí inú ìbànújẹ́ ayérayé ni wọ́n ti sọ wọn òbí arákùnrin yìí sí báyìí. Wọ́n máa ṣe o. Kí làwọn èèyàn ń wá? Kí ni àwọn èèyàn ń wá tán rí? Kí là ń wá? Kí là ń lé? Kí là ń lé? Kí là ń wá tá à rí láyé? Now, àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn. Mo ṣe fídíò kan ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn nígbà tí ọ̀rọ̀ Abdulrahman tó ń jà káàkiri lórí ẹ̀rọ ayélujára ńgbà yẹn. Mo ṣe fídíò kan lórí ọ̀rọ̀ Abdulrahman. Mo sọ́ngbà yẹn wípé irú àwọn ìṣẹ̀lẹ̀ aburú báyìí, kó tó lè dẹ́kun láwùjọ wa, kó tó di pé àní máa gbọ́rù nǹkan báyìí mọ́ láwùjọ ẹ́, ká tó lè wá ọwọ́ irú ìwà báyìí gbolẹ̀ láwùjọ wa, àfi kí wọ́n máa mú gbogbo àwọn tó bá ti ń ṣe iṣẹ́ aburú báyìí, kí wọ́n máa fún wọn ní public sentence, kí wọ́n máa yanjú wọn. Tó bá dẹ̀ fẹ́ yanjú wọn, lẹ́yìn tí wọ́n bá ti ṣe ìwádìí tó múnádóko ní o, tó bá ti ṣe ìwádìí tó múnádóko lórí wọn, eléyìí tó máa lọ gbẹ́ lómi lọ sí ọgbà ẹ̀wọ̀n ọdún 1, ọdún 2, ọdún 3, ẹlòmíì á lọ ọdún 5 bẹ́ẹ̀. Ìgbà tó bá yá, wọ́n á máa retí pé kí ìjọba tuntun dé kó fún ẹlòmíì ní amnesty. Nígbà táwọn yẹn bá rí i pé lágbájá tó ṣe wúwà báyìí lọ́jọ́ sí, nǹkan báyìí níjọba ṣe fún, bó ṣe mú báyìí tó ṣe táṣìírí ẹ̀ ṣe tú, tí wọ́n ti ṣe investigation dára lórí ẹ̀, tó ní pé bẹ́ẹ̀ ló ṣe ṣe, kíákíá wọ́n á mú lọ sórí television, live television, bí ẹ̀kọ́ ti ní kọ́ lọ yìnbọn fún wọn, kán pa gbogbo wọn dànù. Níwọ̀n ìgbà tí irú àwọn bíi Evans tó bá ṣì wà láàyè, tó wà láàyè, tí irú àwọn èèyàn bíi Adédoyin, gbogbo yín lẹ mọ̀ Evans tí mò ń sọ, Evans ògbójú ajímọ̀gbé ńgbà yẹn, tó yẹ pé nígbà tó máa mú òun náà, oríṣiríṣi aṣọ obìnrin, oríṣiríṣi bàtà obìnrin ni wọ́n bá lọ́dọ̀ ẹ̀. Nígbà tí irú àwọn èèyàn báyìí bá sì wà lórí ilẹ̀, tó sì wà láàárín àwọn èèyàn, táwọn èèyàn mọ̀ pé ẹni tó ṣe nǹkan báyìí báyìí jọ sí wọn ò pa, wọn ò ṣe kankan fún irú wà báyìí, ẹ̀ encourage wọn ni. Níwọ̀n ìgbà tí irú àwọn èèyàn bí Adédoyin bá sì ń wà lórí láàárín àwọn èèyàn tó sì wà lórí ilẹ̀, táwọn èèyàn dẹ̀ ń rí, tí wọ́n ń gbọ́ròyìn pé lágbájá báyìí báyìí o, ẹ̀ báyìí báyìí nǹkan báyìí báyìí ni ìjọba ṣe fún bọ́n fẹ́ pardon ẹ̀ ni. Ó dáa, ẹ tún gbọ́rọ̀ Abdulrahman. Ṣèbá tí ń gbọ́ wìrìwìrì sí pé bóyá ẹ wọ́n ní ọmọbìnrin yẹn o tí wọ́n ní ó pa, pé ọmọbìnrin yẹn pé òun kọ́ ló pa, pé ọwọ́ ìnàkí bí pọ́wọ́ ìnàkí náà bá nulẹ̀ ẹ̀, kò ṣọwọ́ èèyàn. Nàìjíríà, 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 Nàìjíríà. Mo fẹ́ ránṣẹ́ sáwọn aráàlú Ìlọrin lórí ọ̀rọ̀ yìí. A ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Ọlásùnkànmí o, ẹ má bínú. A ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Ọlásùnkànmí. Ẹ̀yin aráàlú Ìlọrin, tó bá wù yín, ẹ fi ọwọ́ bo ọ̀rọ̀ Abdulrahman, kẹ́ ẹ dọwọ́ bò ó, kẹ́ ẹ jẹ́ kí àṣírí yẹn kó wà láàárín yín, kó kú síbẹ̀. Ṣèbẹ́ tí ń sọ pé ọwọ́ ìnàkí kan ni, ọwọ́ ọ̀bọ ni wọ́n bá ń lé ẹ̀kún ṣọwọ́ èèyàn mọ́. Ẹ wá padà tó bá yá, ok, ẹ má jẹ́ sọ báyẹn, tó bá yá fúnra yín lẹ máa padà tú àṣírí Abdulrahman. Ẹ̀yin tẹ́ sọ pé ọwọ́ ìnàkí yẹn ni, because tẹ́ ẹ bá ború Abdulrahman, ẹ encourage àwọn ọ̀dọ́ tó kù láwùjọ láti gbìyànjú tẹ̀síwájú níṣẹ́ ibi báyìí ni. Tẹ́ ẹ bá ti bo Abdulrahman, tẹ́ ẹ padà yí case yìí, ọmọ tí yín ẹ nímọ̀ bí ọmọ tí yín ló máa padà kàn. Kò wá ní ṣe Abdulrahman mọ́, ẹlòmíì ló máa padà ṣiṣẹ́ aburú yìí fọmọ tí yín. Báwo la ṣe máa ṣe ní ìwà àbàjẹ́ ṣe máa ṣe láwùjọ táwọn ká gbìyànjú láti máa dọ́wọ́ ẹ̀ bolẹ̀? Ṣé ókè kí lè báwo lè fẹ́ ṣàlàyé bàtà 12 tí wọ́n ná bá lé Abdulrahman, bàtà obìnrin 12 tí wọ́n bá ń lé ẹ̀, báwo lè fẹ́ ṣàlàyé ẹ̀? Wọ́n ní wọ́n rí orí tébù tó ti tó dàbí pé ó ti ń pa nǹkan, tó ti ń gún nǹkan. Báwo lè fẹ́ ṣàlàyé yẹn? At least tá a bá tiẹ̀ rí any evidence, bàtà 12 tó wà nílé yẹn, kí ló ń ṣe ń bẹ̀? Kí ló ń ṣe ń bẹ̀? Ẹ jẹ́ ń darí ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn bàbá Ọlásùnkànmí tí àwọn wòlíì àtọmọ ẹ̀ tí wọ́n pa, tí wọ́n lọ sin òkú ẹ̀ sí ẹ̀gbẹ́ ilé ìjọsìn wọn. Ẹ jẹ́ kí n gbé fídíò yẹn wọlé. Nǹkan ti ṣe wálẹ̀ Yorùbá o. Nǹkan wọ́n ti fi nǹkan kàn wá, wọ́n ti fi nǹkan, àfi k'Ọlọ́run bá kó ṣàánú wa, àfi k'Ọlọ́run bá kó ṣàánú wa. Ibi kọ́ là ń lọ. Ẹ má bínú, ẹ má gbọ́rọ̀ lẹ́nu bàbá Ọlásùnkànmí sìn.
Orúkọ tèmi ni Ìdòwú Ògúnbọ̀dé.
Ẹ bá sọ̀rọ̀ sókè dáadáa.
Orúkọ tèmi ni Ìdòwú Ògúnbọ̀dé. Ọmọ mi jẹ́ Quadri Ọlásùnkànmí Ògúnbọ̀dé.
Ògúnbọ̀dé lórúkọ wọn.
Ó ń lọ sí school LASU Ní ọjọ́ Thursday on the 16 ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Bàbá ọmọ tó parí o.
So wọ́n ní ó jáde, ó ti dé láti school torí ó ní ṣọ́ọ̀bù ní school tó ń ṣe kọ̀ǹpútà. So wọ́n ló ti dé, ó ti wálé nígbà bíi 6. Wọ́n ní girlfriend ẹ̀ wá pè pé òun strong o, kó bá òun ra oúnjẹ wá. Oúnjẹ ló lọ rà fún girlfriend ẹ̀ tó ń padà bọ̀ lé ní alẹ́ nígbà bíi around 9. Wọ́n ní wọ́n dá dúró níwájú ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀. Wọ́n dẹ̀ wà níwájú ṣọ́ọ̀ṣì yẹn sí ilé tó ń gbé, kò ju bí ìṣẹ́jú 2 sí ìṣẹ́jú 3 lọ kó dé ilé tó ń gbé.
Fún àwọn tí ò mọ ibi tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀ ní o.
So láti bẹ̀ ni wọ́n ti ṣẹlẹ̀. Àwọn aráalé wọn rí wọ́n bá pe àbúrò ẹ̀ tó wà ní Ìbàdàn tó ń school ní Ìbàdàn wọn ọ̀rẹ́gbẹ́ òun níjọ́ Friday.
Fún àwọn táwọn tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀, jẹ́ kí n máa pín ọ̀rọ̀ yìí o. Àti bó ṣe jẹ́ gangan.
Ìyẹn bá pè mí. So bó di Saturday, bàbá gbéra, ó di Èkó. Ìgbà tá máa dẹ́kọ̀ọ́, àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wàá pè pé wọ́n ti wà ní police station Ọjọ́. Ìgbà tá wá dé police station Ọjọ́, a bá wọn bí tí girlfriend yẹn ń ṣe statement lọ́wọ́ wípé
Ìyẹn Ọ̀jọ́ tí wọ́n máa ń pè lọ́jọ́ Ọ̀jọ́ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, Ọjọ́ police station, pé ó ń ṣe statement lọ́wọ́ pé òun lòun pè pé kó bá òun ra oúnjẹ wá, pé òun strong. Nígbà tó dẹ̀ ń bọ̀, ọmọ lòun ti pàdé ẹ̀ tó ti gbé oúnjẹ yẹn fóun tó ti padà sílé, pé but òun àti ẹ̀jọ́ wa ń sọ̀rọ̀ lọ lórí fóònù. Bí wọ́n ṣe jọ ń sọ̀rọ̀ lọ lọ́wọ́, ó ní òun ó wá sọ fún pé kóun bá òun kọ́ ti ọ̀rọ̀ táwọn sọ lọ́wọ́ pé kó bá òun pa fóun, pé àwọn kan dá òun dúró wá gbà àwọn olóde dúró.
Ẹ má bínú, máa gbé fídíò yẹn wọlé padà. Ṣé ń gbọ́? Ẹni tó pè é ní pásítọ̀, pásítọ̀, àwọn tá a pè níránṣẹ́ Ọlọ́run, pásítọ̀. So nísìnyí báyìí, ó ti di bí wípé kí pásítọ̀ máa pèèyàn pé, "À gbọ́dọ̀ lágbájá o, ẹ wá rí mi ní mission house, ẹ wá rí mi ní yard, ẹ wá rí mi ní church nísinsìnyí, mo fẹ́ rí yín," kẹ́rù máa bàyàn. Ibi tí ẹ tó bá Nàìjíríà dé lọ́wọ́lọ́wọ́ ń sìn, tó bá lẹ̀ Yorùbá dé lọ́wọ́lọ́wọ́ ń sìn, ó ti di bíi pé kí àáfàá máa pèèyàn pé, "À àáfàá kìíní kan kìíní kan, ẹ wá rí mi ní mọ́ṣáláṣí nísinsìnyí," kẹ́rù máa bọ̀ mọ́ṣáláṣí. Ibo la fẹ́ bá ọ̀rọ̀ ẹ̀sìn já dé ní Nàìjíríà? Bí nǹkan ṣe ń lọ yìí, bí nǹkan ṣe ń lọ yìí, ó dá tálámọ̀ tó fẹ́ kàn lọ́la. Ẹ sọ fún mi, tálà wàá mọ̀ kó máa kàn lọ́la báyìí pẹ̀lú bí bọ́rọ̀ ṣe ń lọ lọ́wọ́ yìí? Tálàmọ̀ tó máa kàn lọ́la? Ẹ́ ta ló fẹ́ kàn? Tálàmọ̀ tó máa kàn? Òun ló fi jẹ́ pé tí aburú báyìí bá ti ń ṣẹlẹ̀, táwọn ìbá ti ń bò mọ́ra, àbí táwọn kan torí pé àwọn ọ̀dọ̀ wọn ló ṣẹ̀ sí, ọ̀dọ̀ wọn ló ṣẹ̀ sí, wọ́n ń gbìyànjú láti bo nǹkan yẹn mọ́lẹ̀, at the end of the day, that evil you try to hide will eventually consume you. Kò sí àná àbújá bẹ́ẹ̀. Kò sí ọ̀rọ̀ mi bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti rí nǹkan aburú, tó bá ti ń rí ibi, tó bá ti ń bò mọ́lẹ̀, ibi yẹn ló máa padà, ó máa padà ń pa àwọn ohun ni.
Orúkọ tèmi ni Ìdòwú Ògúnbọ̀dé.
Ẹ má bínú.
Ẹ bá sọ̀rọ̀ sókè dáadáa.
Orúkọ tèmi ni Ìdòwú Ọmọ mi jẹ́ Quadri Ọlásùnkànmí Ògúnbọ̀dé.
Mo fẹ́ gbé fídíò yẹn wọlé normal ẹ̀ lọ́ọ̀ tó dáa ni.
Ó ń lọ sí school LASU ní Èkó. Orúkọ tèmi ni Ìdòwú Ògúnbọ̀dé.
Ẹ jẹ́ àṣẹ báyìí.
Ẹ bá sọ̀rọ̀ sókè dáadáa.
Orúkọ tèmi ni Ìdòwú. Ní girlfriend ẹ̀ wá pé òun strong o, kó bá òun ra oúnjẹ wá. Oúnjẹ ló lọ rà fún girlfriend ẹ̀ tó ń padà bọ̀ lé ní
Ẹ bá wa ṣí ẹ̀jọ̀, ẹ bá wa ṣí ẹ̀jọ̀, ẹ bá wa ṣí, ẹ bá wa like ẹ̀.
Wọ́n ní wọ́n dá dúró níwájú ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀. Wọ́n dẹ̀ wà wájú ṣọ́ọ̀ṣì sí ilé tó ń gbé, kò ju ìṣẹ́jú 2 sí ìṣẹ́jú 3 lọ kó dé ilé tó ń gbé. So láti bẹ̀ ni wọ́n ti ṣẹlẹ̀. Àwọn aráalé wọn ò rí. Wọ́n bá pe àbúrò ẹ̀ tó wà ní Ìbàdàn, tó ń school ní Ìbàdàn, pé wọ́n rẹ́gbẹ́ òun níjọ́ Friday. Ìyẹn bá pè mí. Ṣùgbọ́n di Saturday, bàbá gbéra, ó di Èkó. Bàtà máa dé Èkó, àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wàá pè pé wọ́n ti wà ní police station Ọjọ́. Bàtà wá dé police station Ọjọ́, a bá wọn ibi tí girlfriend yẹn ń ṣe statement lọ́wọ́ wípé
Ní Ọ̀jọ́ tí wọ́n máa ń pè lọ́jọ́ Ọ̀jọ́ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, Ọjọ́ police station, pé ó ń ṣe statement lọ́wọ́ pé òun lòún pè pé kó bá òun ra oúnjẹ wá, pé òun strong. Nígbà tó dẹ̀ ń bọ̀, ọmọ lóun ti pàdé ẹ̀ tó ti gbé oúnjẹ fún òun, tó ti padà sílé, pé but òun àti ẹ̀jọ́ wa ń sọ̀rọ̀ lọ lórí fóònù. Bí wọ́n ti jọ ń sọ̀rọ̀ lọ lọ́wọ́, ó ní òun ó wá sọ fún pé kóun bá òun kọ́ ti ọ̀rọ̀ táwọn sọ lọ́wọ́, pé kó bá òun pa fóun, pé àwọn kan dá wọn dúró wá gbà, àwọn olóde dúró ń bolo wà, pé òun ti wà níwájú ṣọ́ọ̀ṣì náà, kan fẹ́ bá wọn sọ̀rọ̀ níwájú ṣọ́ọ̀ṣì bo ó níwájú ṣọ́ọ̀ṣì náà tó délé tóun gbé. So ibẹ̀ ni ìyẹn ti pa fóònù. So látà yẹn, ó pe mọ́mí ẹ̀ nígbà bí around 9, 20 after 9, pé kí mọ́mí ó send 10,000 sí òun. Yẹ́ wá ní kí ló fẹ́ fowó ṣe time yẹn, wá ní òun fẹ́ lówó yẹn ni. Mọ́mí ẹ̀ ilẹ̀ ti ṣó, òun ò lè send alátorí fóònù, pé ẹni tó lè dé báwọn send ẹ̀, ó ti lọ lé o, pé wá lè dàrọ́ làwọn ní kó máa wọ̀rí, pé òun á pe àwọn ọ̀rẹ́ òun. Ọ̀rẹ́ tó wá pé náà jẹ́ kó máa yé wa pé ó pe òun ní after 9, nígbà bí after 9 yẹn náà, ó béèrè pé òun yá wọn ní 10,000 àgbà, kí ló fẹ́ fowó ṣe dà, pé òun fẹ́ fi ṣe generator, pé òun wá ń gbọ́ táwọn kan ń pè pé ọ̀làs ọ̀làs ọ̀làs, pé kó dá wọn lóhùn. So láti bẹ̀, a ò rí. Ìgbà tí wọ́n dé police station, wọ́n ṣe statement, bàbá bẹ̀rẹ̀ sí wa, wọ́n á ní pé kò sí bá a lè ṣe, pé ká lọ track number ẹ̀, ní tá bá ti lè track number. So àpò ń bẹ̀, a lọ sílé ọ̀dẹ̀ pé bóyá wọ́n lock ilẹ̀kùn mọ́mọ́ lé ní wọ́n fi ń dá wa láàmú kankan. Mo ṣàjálẹ̀kùn room ẹ̀, a ò bá ní kankan nù yàrá ẹ̀. Àpadà gbà tí wọ́n ń bọ̀, mo á gba wájú ṣọ́ọ̀ṣì yẹn, mo dẹ̀ kí wọ́n pé ẹ káàsán, ẹ káàsán. Mo wọnú ṣọ́ọ̀ṣì yẹn pé ẹjọ́ wọ́n níjọ́ tọ́sí lálẹ́ bíi pé nǹkan kan ṣẹlẹ̀, bíi pé ọmọ mi ọkùnrin Quadri lórúkọ Ọlásùnkànmí, pé Ọlásùnkànmí tí wọ́n mọ̀ sí mẹ́yẹn, pé ó ń lọlé. Wọ́n tó wà ṣọ́ọ̀ṣì yẹn ní àwọn ò rí nǹkan kan, kò sí nǹkan tó ṣẹlẹ̀ bíi o. So a dẹ̀ padà, a lọ sí police station yẹn. Wọ́n sọ pé A lè track kìíní ẹ̀ mọ́ ní Saturday, pé ó sì di Monday.
Ẹ máa gbọ́ lọ.
Tó wá di Monday, ká máa bọ̀. Gbọ́ di Monday, mo pa kó mbẹ́. Gbọ́ di Monday, mo Padà lọ sí police station yẹn, wọ́n ní ká lọ san ₦100,000. Wọ́n máa bá fi track àsan ₦100,000. Wọ́n bẹ̀rẹ̀ track yẹn. Ìgbà tí wọ́n ṣe track yẹn, gbogbo àwọn tí ó ń pè nígbà tá àti rí òun ni track yẹn mú. Wọ́n sọ fún àpà àwọn nọ́mbà tẹ́ kọjọ yìí, àwọn nọ́mbà èèyàn wa tí wọ́n ń pè ní pé kò sí nọ́mbà outside nínú gbogbo nọ́mbà tí wọ́n fi ń pè yìí tẹ́ track jáde. So àbúrò ẹ̀ wá ní pé kọjá pé òun lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, pé òun lọ sí ilẹ̀kùn ṣọ́ọ̀bù ẹ̀, pé laptop ẹ̀ mọ̀ nǹkan tó máa lọ ṣe lórí ẹ̀. Ìyẹn wá lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, ó lọ gbé laptop ẹ̀, ó wá wo laptop ẹ̀, ó fẹ́ fi wo account balance ẹ̀gbọ́n ẹ̀. Ó wá 100 naira, ó send owó yẹn sínú account ẹ̀, pé á gbé balance wá. Ìgbà tí yẹn máa gbé balance wá, ló jẹ́ pé owó tó fi sínú ẹ̀ náà ni báǹkì jẹ́ ní account ẹ̀ gbé padà, pé ₦100 tó fi sínú ẹ̀ pé kó fi wo balance ẹ̀gbọ́n lórí pé wọ́n ti yọ owó ẹ̀gbọ́n gbà. Àwa lọ sí police, àwa lọ complain fún wọn, wọ́n á ní pé ká lọ sí báǹkì lọ gba payment account àbáwọn ṣe ń pè. So wọ́n ṣàṣe gbogbo nǹkan yẹn. Gbà tí wọ́n máa lọ ṣe orúkọ tí àwọn tó wá ṣe owó yẹn jáde, on the 16 ni wọ́n gbé láàánú àti rí iná níbi tó dé níwájú ṣọ́ọ̀ṣì yẹn. Gbà tí wọ́n máa ṣe owó yẹn, wọ́n ṣe ní 17 after 2 a.m., 20 after 2 a.m. ni wọ́n ti ṣe owó yẹn jáde kó ní àkáǹtì ẹ̀. Wọ́n ṣe jáde sínú àkáǹtì Sheriff lórúkọ ọmọ yẹn jẹ́. So wọ́n ṣá track nọ́mbà yẹn, nọ́mbà tó ṣe dé tí Sheriff yẹn lò ló kọ́kọ́ ṣe káàdì ₦10,000 sí. Gbà tó ṣe káàdì ₦10,000 sí, nọ́mbà yẹn ni báńkì print jáde pẹ̀lú nǹkan yẹn. Wọ́n wá lọ mú nọ́mbà yẹn, àwa lọ track èèyàn wá kọ́ wà lábẹ́ bá gbé owó tí wọ́n gbà lọ́wọ́ alẹ́ yẹn. Track yẹn ti mọ̀ pé àwọn alẹ́ nìkan tó lè bá a ṣe ní Abẹ́òkúta láti ká send 50,000 sí wọn, a send 50,000, wọ́n bá a ṣe track yẹn. Àwọn nọ́mbà tí track yẹn wá gbé wá, wọ́n wá rí àwọn tí ó ń pè jù nínú ẹ̀. Ọmọ gẹ́gẹ́ kan wà bẹ́ẹ̀, ìyẹ́ ẹ̀ wà bẹ́ẹ̀,
Ibi táṣe tí túbọ̀ nìyẹn o.
ẹni tó ń pè jù, ọmọ gẹ́gẹ́ nǹkan ló ń pè jù, jọjọ́ ń gbéra wọn jù.
Táṣe tí túbọ̀ nìyẹn.
Wọ́n wá ní pé wọ́n ṣàpè nọ́mbà yẹn, wọ́n ní pé obìnrin ni. Wọ́n wá ní pé kọ́ ọmọ mi ọkùnrin yẹn, àbúrò ẹ̀ tàn wáyé, pé kó tó sí ọmọ yẹn. Ìgbà tó tó sí ẹ̀ pé òun láìkẹ̀, pé wọ́n á ní pé bó ló ti rí nọ́mbà, pé àwọn kan ló fún nọ́mbà, ọ̀nà lòún gba nọ́mbà lọ, pé òun láìkẹ̀, òun fẹ́ fẹ́. So ó ṣàdá ẹ̀ lóhùn. Wọ́n á ní kí ọmọ mi ẹ send picture sí òun. Ìyẹn send picture kan sí ìyẹn náà, wọ́n á ní pé kó send picture tiẹ̀ náà wá. Ìgbà tó máa send picture wá, ó wá ṣe fídíò pẹ̀lú picture tó send yẹn. Ó wá jẹ́ wájú ṣọ́ọ̀ṣì ibi tó ọmọ yẹn dé gangan, tó ọmọ mi dé gangan ló ti ṣe ní àbúrò wa sọ gbà dáàdì mi, ẹ̀wọ̀n kìíní ibi tó ọmọ ibi tí ẹ̀gbọ́n mi dé gangan ni tó sọ pé ẹ̀gbọ́n mi dé gangan wájú ṣọ́ọ̀ṣì. Tàbá máa wájú ṣọ́ọ̀ṣì, ẹ̀gbọ́n máa ń ṣe pósí ẹ̀ṣẹ̀ là ń wọlé tí ọmọ mi ń gbé ní ìsàlẹ̀. So láti bẹ̀, àbẹ̀rẹ̀ sí atarabọ̀, àbẹ̀rẹ̀ sí náwó, àbẹ̀rẹ̀ sí wá. Pàtó wọ́n máa di Thursday, wọ́n lọ mọ́ ọmọlédì yẹn. Ó ní kó ọmọlédì yẹn ṣe owó sí o. Lédi yẹn ní pé kó send owó sórí àkáǹtì lórí fóònù fóònù, kó ra káàdì fún ọmọ mi yẹn, ra káàdì 1,000 fún. Ó tún ní kó ṣe data fún, ó ti ṣe data 1,000 fún. Ṣùgbọ́n á di Thursday, wá ní kó pàdé òní nínú school lásùnbẹ̀. Bàtà lọ pàdé ẹ̀ nígbà bíi three yẹn, ọlọ́pàá wọn jọ lọ ni. Bóun dẹ̀ ṣe rí ọlọ́pàá bá mọ̀ ọ́n mú bọ̀ ní police station. Bóyá police station, wọ́n wá dá nọ́mbà bọ̀bọ̀ tí ó ṣòwò jáde yẹn, wọ́n dá ẹ̀ lórí fóònù yẹn, wọ́n rí pé ògbórúkọ bọ́ọ̀ yẹn wá. Wọ́n béèrè pé mo ló ti mọ̀ wá ní ṣọ́ọ̀ṣì àwọn olùkọ́ ti mọ̀ pé mo ló ń gbé, ó náà mọ̀ ibi tó ń gbé, ṣùgbọ́n mo mọ ilé bàbẹ́ ẹ̀. Ojú ẹsẹ̀ wọn bá bọ́ sínú mọ́tò padà, wọ́n bá gbé lọ ilé bàbẹ́ ẹ̀. Wọ́n yé délé bàbẹ́ ẹ̀, wọ́n bá bàbá ọmọ yẹn lé. Wọ́n béèrè pé ọmọ yín báyìí báyìí náà, béèrè bàbá ní à nǹkan tó bá fọwọ́ rẹ̀ fà lọ́dọ̀ ọlọ́pàá, kó lọ dáhùn pé kò sí tó kàn wọ́n. So wọ́n wá mú wọ́n pa bẹ́ẹ̀ fún pé jáde fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá bá mú wọ́n mú dé police station. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ní àkáǹtì? Ó náà ló ní. Ta ló ṣe owó sínú àkáǹtì? Ó náà mẹ́ni tó ṣe owó sàkáǹtì o. Ó náà mẹ́ni tí ó ṣe owó sàkáǹtì o.
Ṣé ń gbọ́?
Àwọn bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ tiẹ̀, wọ́n bẹ̀ ní ẹ̀kí gbọ́ngàn. So kò jẹ́wọ́. Òdìjọ́ kejì ó ṣe àwọn ọmọ ẹgbẹ́ ẹ, ẹnìkan ní fashion designer lòún ṣe, òun máa ń ta materials nǹkan kan, pé àwọn tó sẹ́ni ó sì wò mú mọ̀ wọn. Wọ́n béèrè pé báwo ni ṣe máa ṣòwò sí ẹ tó di mẹ́ni tí ó ṣòwò sí ẹ.
Tó ní mọ̀.
Àwọn ọlọ́pàá ṣàfihàn ẹjọ́ yẹn. Ọmọ lédi yẹn wà níbẹ̀ tí tá a fi mú. Gbà tí wọ́n lọ sáàṣì ilé bọ́ọ̀ yẹn, wọ́n gba ṣọ́ọ̀ṣì ní ilé ṣọ́ọ̀ṣì ọmọgẹ́ yẹn. Gbàtọ́ débẹ̀, bàbá ẹ̀ wá tẹ̀lé wọn padà wá sí police station. Gbàtọ́ wá di alẹ́ nígbà bíi kò sẹ́wọ̀n, wọ́n ti fẹ́ rí ilé, àwọn ọlọ́pàá fẹ́ rí ilé sọ ọmọbìnrin tí wọ́n fi mú Sheriff. Gbàtọ́ wá lọ sọ fún DPO, DPO wa ní pé kọ́ máa fi ọmọ ẹlẹ́kùn first suspect ní o, pé kọ́ lọ lọ́ọ̀kẹ́. Àwọn ọlọ́pàá lọ sọ fún bàbá ọmọ ẹ pé wọ́n máa tọ́ ọmọ ẹ mọ́lẹ̀ lọ́rọ̀ á jẹ́ wá fún ọmọ ẹ bí bàbá dé
Ẹ má bínú, ẹ máa gbọ́ lọ́sìn yìí o. Ah. Ẹ má bínú o. Mo máa continue sí. Ok. Àwọn láti padà gbé wọlé ni.
Sir.
Àwọn gbé síwájú.
Orúkọ tèmi ni Ìdòwú Ògúnbọ̀dé.
Ẹ bá sọ̀rọ̀ sókè dáadáa.
Orúkọ tèmi ni Ìdòwú ń ṣe òun tó àjọ ẹ̀kọ́ níbẹ̀ pé wọ́n ti lọ sáré lọ gba lọ́ọ̀yà yẹ kó lè bẹ́ẹ̀lì alàgbà yẹn. Gbàtà yẹn sọ fún wa pé tó bá di Monday o, àwọn máa gbẹ́jọ́ lọ sí Ìkẹjà, àwọn máa transfer lọ sí Ìkẹjà o, pé ká lọ wó mọ́tò wa o, ọ̀pọ̀ tó máa fi gba mọ́tò tó máa gbé àwọn lọ ṣáà ká lọ wá 80,000 wa, àwọn owó fún wọn. Mo wá di Monday báyìí, débi ṣe padà níbẹ̀ Monday, wọ́n ti lọ bí ọ̀sẹ̀ kẹta, wọ́n sọ wáyé pé wọ́n lọ sí Ìkẹjà mọ́, pé onípàtì ni wọ́n ń gbé wa lọ. Dẹ́ nígbà tí wọ́n mú ọmọ yẹn jọ Friday, yẹ wọ́n pè yẹ náà wá, wọ́n mú yẹ. Gbàtọ́ mú yẹ ìyẹn ti pe àwọn àbúyá àwọn fámìlì wọn, ó ti pè wọ́n kó tó máa bọ̀.
Fẹ́ kẹ́ ẹ mọ bí gbogbo ìṣe jẹ́ ní ṣe ń pè ní ìfún yín o.
Bàtà wọn ọkùnrin mẹ́ta tó wá wọ́n wá débẹ̀, wọ́n rí pé wọ́n ti mú ọmọ yẹn, wọ́n ti mọ́lé, wọ́n ti tìyẹ́ náà mọ́lé.
Bàbá bàbá ọlọ́kùnrin ẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn yẹn.
Àwọn náà tún fi ti wa gbà èèyàn náà wá ìgbọ̀n kan, wọ́n dẹ̀ gba fóònù nọ́mbà ọmọ mi yẹn lọ́wọ́ ọlọ́pàá pé àwọn náà máa lọ tíráàkì nọ́mbà yẹn. Bá ṣe jẹ́ àwọn wá fún wọn lésì. So ìgbà tó wá di Monday tó gbé wa lọ sí pàǹtí yẹn, bá ṣe dé pàǹtí.
Ẹ má bínú.
Sir.
Ẹ máa gbóhùn lẹ́nu ìyá ọmọ yẹn náà sìn.
Ẹ bá sọ̀rọ̀ sókè dáadáa.
Orúkọ tèmi ni Ìdòwú Ògúnbọ̀dé. Tí wàá gbà èèyàn náà wá ìgbọ̀n kan, wọ́n dẹ̀ gba fóònù nọ́mbà ọmọ mi yẹn lọ́wọ́ ọlọ́pàá pé àwọn náà máa lọ tíráàkì nọ́mbà yẹn, bó bá ṣe jẹ́ àwọn á fún ọ lésì. So ìgbà tó wá di Monday tó gbà lọ sí pàǹtí yẹn, bá ṣe dé pàǹtí tá a wọnú ilé, tó ti fà wá lé àwọn tó máa ṣe kéèsì yẹn lọ́wọ́. A kàn rí bọ̀bọ̀ tó wá sí ọjọ́ yẹn pẹ̀lú yúnífọ̀mù lọ́rùn lọ́mọ náà sọ pé ẹni tó wá sí ọjọ́ ní bàbá ìyá ọmọ yẹn, ìyá ṣẹ̀rífù nìyẹn o. Tó kọ̀ wá súnmọ́ ṣẹ̀rífù yẹn, wá sọ pé ìwọ ọwọ́ ti tó ẹbí nísìn gbogbo nǹkan gbogbo àti òwò ó ṣàṣọ lójú wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé èèyàn máa píṣe èèyàn. So ó jẹ́ kó mẹ́ ó lọ tiẹ̀. Ìjọ yẹn ṣá bẹ̀rẹ̀ sí àwọn yẹn náà ní ká lọ wó wá pé wọ́n máa tíráàkì àwọn nọ́mbà pé ọmọ yẹn ó ti jẹ́wọ́ fáwọn pé ó ti sọ àwọn nọ́mbà ọ̀rẹ́ fún wọn. Wọ́n yà ń ṣe kéèsì yẹn, wọ́n ṣe ń ṣe kò tẹ́mi lọ́rùn, wọ́n ní ọkàn tún padà báyé ń lọ tá à ń bọ̀ lójoojúmọ́ bẹ́ẹ̀. Wọ́n lè sọ, mo á sọ fún ọ gbà nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí kò pé mi kò ọmọ làǹgbà yìí ó ti lọ bí èèmọ́ tó ti lé ní 15 days báyìí, a ò rọmọ, a ò rí nǹkan kan, a ò gbọ́rọ̀ ẹ̀. Ọmọ tó yí a ti rí owó nínú àkáǹtì ẹ̀ rí, wọ́n béèrè pé mo ní ọmọ wà lọ́wọ́ ẹ̀, kí wọ́n gba fóònù ẹ̀, kí wọ́n ti ẹ̀ tú fóònù ẹ̀ wò pé ibi tí ọmọ bá wà ó lè nínú kan tọ́jọ́ wà lẹ́nu tọ́jọ́ ṣe nǹkan yìí, aṣá máa wọn rẹ̀. Bàtà máa lọ mú fóònù ọmọ ẹ̀, mi mo ní kán lọ mú fóònù ẹ̀, kán tú fóònù ẹ̀. Bàtà máa lọ tú fóònù ọmọ ẹ̀ wò, wọ́n rí pé ọmọ yẹn ṣáàtì pẹ̀lú àwọn ọ̀rẹ́ pé mátà yẹn mátà yẹn. So ibi tí wọ́n ṣáàtì ń wo fóònù yẹn, wọ́n rí ibi tí ọmọ yẹn ti mú ìbọn dání, tó gbé ìbọn dání nínú fóònù ẹ̀ tó nínú píṣọ̀ tó yá sórí fóònù. Wọ́n á bèèrè ẹgbẹ́ báwo ṣe wá sọ pé kóòtù làwọn. Wọ́n yẹn mélòó ni wọ́n á sọ pé mẹ́fà làwọn. Pé ṣọ́ọ̀ṣì alàgbà yẹn gbọgbọgbọgbọgbọ làwọn tí ń ṣe mítì ibẹ̀ làwọn tí ń pàdé, pé lídà àwọn gbọgbọ ni alàgbà. Ẹ̀ ṣàṣùmí ọlọ́pàá yẹn ṣàṣọ pé ìmọ̀ òrì àwọn máa ṣiṣẹ́. Mo sunkún jáde níbẹ̀ ìjọ yẹn ni mo sunkún jáde, àdẹ̀gbéra àwálé padà sábẹ́kúta, wọ́n tún pè àpéká wá, àtúnpadà lọ. Ọ̀nà wọ́n ṣàṣe ṣe wá kò pé
Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ ètò yìí, fún àǹfààní àwọn tó ṣe ń darapọ̀ mọ́ wa, Màá play fídíò bọ́n ṣe lọ wú òkú Ọlásùnkànmí, màá padà play fún yín. Ẹ màá play fún yín. Mo fẹ́ kí fídíò bàbá yìí play tán ni kẹ́ ẹ mọ bí ọ̀rọ̀ wọn ṣe jẹ́ láti bẹ̀rẹ̀.
Nínú píṣọ̀ tó yà sórí fóònù, wọ́n á bèèrè lọ́gbẹ̀ẹ́ báwo ṣe wá sọ pé kọ́ọ̀tì làwọn. Wọ́n náà ẹ̀yìn mélòó ni? Wọ́n sọ pé mẹ́fà làwọn. Pé ṣọ́ọ̀ṣì alàgbà yẹn gangan làwọn tí ń ṣe méjì ìbẹ̀rẹ̀ làwọn tí ń pàdé, pé lídà àwọn gangan ni alàgbà. Ẹ̀ ṣàṣùn mi, ọlọ́pàá yẹn ṣàṣọ pé ìmọ̀ ọ̀rẹ́ wọn máa ṣiṣẹ́. Mo sunkún jáde níbẹ̀ ìjọ yẹn ni mo sunkún jáde. Àdẹ̀gbéra àwálé padà sábẹ́kúta, wọ́n tún pè wá pé ká wá, àtúnpadà lọ. But mọ́ṣá ṣe ń ṣe wá kò pè mí, kò pè mí rárá, kò ọmọ ni mo wá, kò ní iṣẹ́ rán nínú èèyàn bá sọ̀rọ̀ èèyàn máa wà. Iṣẹ́ bẹ̀rẹ̀ sí dáàbò, mo bẹ̀rẹ̀ sí dáàbò kiri, kò wọ́ ọmọ mi, mi ò rí. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí iṣẹ́ wa báyìí, ọkọ̀ darí wa kiri àwọn ọmọ kan tí wọ́n lè ṣe. But láti Thursday, Friday tó kọjá yìí làwọn èèyàn ti ń pè mí lórí fóònù pé à wọ́n rí nǹkan tó ń pòsì jáde o. Àwọn ọmọ sukùl tó wà níbí dé wọn náà ládùúgbò bẹ̀, wọ́n ń pè mí pé wọ́n ti wá wú òkú kan o, àwọn ọmọ òkú tó wú lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì o, bóyá ọmọ kó máa lọ jẹ́ ọ̀làṣì ọ̀làṣì ni o. But mo wá di ijọ́ Saturday, àwọn rìpọ́sì lóríṣiríṣi lórí WhatsApp, lórí àbí lórí Facebook àti.
Ọlọ́run má jẹ́ ká sunkún ọjọ́ alẹ́.
Lórí wàhálà yìí kan mo ní tọ́mọ́tò mi kò sówó lọ́wọ́ wá dání fi ṣe kéèsì kan ní kankan.
Ṣé ẹ ti gbọ́rọ̀ lẹ́nu bàbá Ọlásùnkànmí, ẹ̀yin èèyàn wa? Ṣe bẹ́ẹ̀ ni pé kọ́lọ̀ má jẹ́ ká sunkún ọjọ́ alẹ́ ní báyìí? Ẹ́ òbí olóbìí, bàbá oníbàbá tó ti gbìyànjú lórí ọmọ yìí láti kókó, wọ́n kàn ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò Nàìjíríà lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́. Ìjọ́ wo la fẹ́ bá yàrá já pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí? Ṣé ó rọrùn ni kíyàn bí ọmọ kó rán ọmọ yẹn ní primary school, kó rán secondary school, kó tún gbìyànjú pẹ̀lú bí Nàìjíríà ṣe rí, kó tún gbìyànjú kó tún rán yunifásitì? Ọmọ náà ṣe tán sùn yunifásitì báyìí, ó rí kúe wà ń ṣe pókàndín kúe lásán. Àwọn kan táyé wọn ti bàjẹ́ ẹ́, torí ó dá irú pásítọ̀ yìí náà sìn, ṣóun náà ti ṣáyẹ̀ náà ti bàjẹ́, ṣóun gan ní ṣé kò ní lọ sí? Ó kàn fi tiẹ̀ bọ́mọ lọ́mọ jẹ́, bá ti àwọn ìdílé orí ìdílé jẹ́, ẹni tó jẹ́ kó jẹ́ bí ògo ìdílé, táwọn òbí, àwọn àbúrò alábúrò lẹ́yìn, tó bá ṣe ṣe kó lẹ́gbọ̀n wájú, ẹni tó yẹ kó jẹ́ bí ògo ìdílé tó ti parí yunifásitì. Wọ́n dẹ̀ sọ pé inú yunifásitì yẹn gangan, òun is a very popular person, òun ló máa ń bá wọn ṣe àwọn, ó máa ń bá wọn ṣe printing work, wọ́n fẹ́ ṣe ID card ni, wọ́n fẹ́ ṣe photocopy ni. Ó ní shop kékeré tó nínú campus ńbẹ̀ tó ti ń ṣe fáwọn èèyàn. Bó ó ṣe kò ṣe nǹkan ká máa tibẹ̀ jáde fún nǹkan tó bá tibẹ̀ jáde fún yẹn, á máa dọ́dọ̀ wọn òbí ẹ̀. Nísìnyí báyìí wọ́n ti lù ú pa wọn, àwọn tó pa ń sìn gan, àwọn ogun òjèrè ẹ̀. Àbí kórí wọn má gbàgbọ́dẹ̀ nìyẹn, ká máa gbà ládùúrà. Ẹ jẹ́ kí n padà play fáwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò. Ẹ jẹ́ kí n padà tún fídíò báwọn ọlọ́pàá ṣe lọ wú òkú Ọlásùnkànmí, ẹ jẹ́ n tún gbowó lé padà kẹ́ ẹ wò ó. Ẹni bá wò ó, ó ṣèyàn kàyéfì o, ó ṣèyàn kàyéfì o.
Ìkúnlẹ̀ abiyamọ o, àwọn ọlọ́pàá ti lọ́ọ́ rèé wú òkú Ọlásùnkànmí Adédàmọ́lá Quadri ọmọ Ògúnbọ̀dé níbi tí àwọn tó pa nífọ̀nàfọ̀nṣù lọ́ọ́ rèé bò ó mọ́lẹ̀ sí o. Wọ́n mọ̀ tí pa omijé gbẹ ojú lójú àwọn ènìyàn, àwọn ènìyàn sunkún, wọn káwọ́ lérí. Ìkúnlẹ̀ abiyamọ o, kọ́lọ́run Elédùmarè jẹ́ kí abiyamọ jèrè ọmọ. Láyìíká ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀, láyìíká ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀, Celestial Ìlérí Olúwa Lásùtù, kí ló dé? Kí ló dé? Bí wọ́n mọ̀ sí òmò ẹgbẹ́ ìjọ yín náà mọ̀ sí ni, kò má jìnnà sí ìjọ yín. Àyíká náà lámàṣí pé bí igbó tí ń bẹ lójú ọ̀nà ọ̀dọ̀ yín náà ni ẹ rí ibi tí àwọn ẹ̀wọ̀n báwọn èèyàn ṣe ń jáde, wọ́n ti ń jáde ò lẹ́gbẹ̀ẹ́ gbó yẹn, lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì. Ẹ wá wo ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì rèé o, ṣọ́ọ̀ṣì wọn rèé o, ṣọ́ọ̀ṣì ní blue yẹn o. Ṣé ẹ ti rí? Ẹ ti rí ẹni táwọn tó ti lọ wú? Ọlọ́run ṣàánú fún wa, Ọlọ́run ṣàánú fún wa o. Ọlọ́run jẹ́ ká bí ọmọ kó jèrè ọmọ. Ẹ jẹ́ fi ilẹ̀ mọ̀ wò ó.
Ṣé ẹ ti rí? Ẹ jẹ́ kí n jẹ́ kó tóbi díẹ̀ sí kẹ́ lè rí dáadáa.
Bẹ́ẹ̀ rí i pé olùṣọ́ Sẹ̀lẹ̀ náà lẹ́jọ́ jẹ́ wájú ìjọba nígbà tá à ń pariwo, tá à ń wí, àwọn tá à ń paláǹtì, àwọn kan ní kágbẹ́nu sọ̀hún. Ẹ dákun, ọṣẹ wo lolùṣọ́ ṣẹlẹ̀ fẹ́ fi wẹra rẹ̀ mọ́? Ẹ wò ṣọ́ọ̀ṣì rèé lọ́ọ̀kan, ó tún gbowó ń bẹ̀. Ẹ wo bí wọ́n tún sin ọmọ ẹ̀ sí. Kọ́lọ́ Elédùmarè kó ṣàánú fún wa, kó má jẹ́ ká ṣìrìn tọmọtọmọ. Ó gbẹnu tán.
Ṣé ẹ rí wọn? Ẹ ti ń ráwọn èèyàn bó ṣe ń lọ.
This thing complete like that.
Ọmọ náà ti arákùnrin yẹn ó ti ń jẹrà mọ́ lulẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yẹn.
Just raise this boy like that.
Ẹ ọkàn fẹ̀mí ìṣòfò lásán. Má ṣe.
Ẹlẹ́dàá wa gbà bọ̀dé Ọlọ́run.
Ara ohun táwa ń sọ lélẹ́yìí tá à ń tẹ̀ máwọn èèyàn létí.
Dem many wey dem dey wey need.
Ṣé ti rí gbogbo aburú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ẹ ọwọ́ ìjọba ló wà ń bẹ̀. Ẹni tó bá máa gbọ́ kó gbọ́, ẹni tí ò bá ní gbọ́ kó ṣàì gbọ́, ẹni tó bá máa gbọ́ kó gbọ́, ẹni tí ò bá ní gbọ́ kó ṣàì gbọ́. Gbogbo aburú tá à ń rí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, wọ́n ń jíyàn gbé ni o, wọ́n ń gbéyàn pa ni o, wọ́n ń gbéyàn gba ransom ni o, wọ́n ń gbéyàn ṣògùn owó ni o, àwọn èèyàn ń kú lọ́tún lọ́sì ni o, iná jó ń bíbá lọ́tún. Ìjọba ló kó 90% problem tí Nàìjíríà ní. Gbogbo ìlú tó bá wà láyé tí ò bá ti bìkítà nípa àwọn ará ìlú ẹ̀, everybody will want to make ends meet. Mo sọ fún ẹlòmíì pé kí ni àǹfààní pa níjọ kí ìjọba wà nílùú? Àwọn ìlú òyìnbó, mi ò mọ̀ bóyá a lè rí leader kankan ní Nàìjíríà àbí ní Áfíríkà tó lè ṣerú nǹkan táwọn òyìnbó yìí, especially ní Europe yìí, tó ń ṣe fáwọn èèyàn wọn. Nǹkan tó ń ṣe fáwọn èèyàn wọn, àrùn bí bóyá la lè rí leader kankan ní Áfíríkà tó lè ṣerú ẹ̀ fáwọn èèyàn wọn. À ń gbọ́ wùrùnwùrùn sí pé ọ̀gbẹ́ni kan tó ń pè ní Traore nílùú, kí ló ti ń porúkọ ẹ̀, Burkina Faso, ó ń fakọyọ, ó ń gbìyànjú agbára ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ní ìlú, gbogbo ìlú táwọn tó wà ní Europe yìí, tó o bá wà nílùú tó rárá, nǹkan tó ń fa problem tá à ń rí sìn kò ń ṣèní ló bẹ̀rẹ̀ o, ó kàn ti wá pọ̀ sìn, àti pé òkìkí àwọn nǹkan yẹn ń kàn torí pé kí ni, íńtánẹ́ẹ̀tì ti wà. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, it's the negligence of government against its people. Àìbìkítà ìjọba fáwọn èèyàn tó wà nílùú ló mú ọ̀pọ̀lọpọ̀ problem yìí wáyé, because ìjọba bá bìkítà ni, ẹni tí ó wà nílùú, ó dẹ̀ jẹ́ ká jọ bira wa. Tọ́lá àwọn kan sọ pé ìjọba ìwọ̀nba lẹ́yìn ká dájọba lẹ́bi. Nígbà tí àwọn èèyàn bá wà nílùú, baálé ilé tó níyàwó, bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó níyàwó pàpà, bóyá ó ń ṣiṣẹ́, ó níṣẹ́ lọ́wọ́, àbó ń ṣiṣẹ́ ní company, àbó ń ṣiṣẹ́ ní ọ́fíìsì, ṣàdédé ẹ̀yin náà wọn rate táwọn company tó fi ń close up sí Nàìjíríà. Ẹni tó bá ní ọmọ kan àbọ̀mọ méjì tó níyàwó, báwo ló ṣe fẹ́ kó máa bọ́ àwọn ọmọ yẹn àti ìyàwó yẹn nígbà tí iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀? Irú ẹni bẹ́ẹ̀ tó bá wá dúró oṣù kínní tí ò ríṣẹ́ míì, oṣù kejì tí ò tí padà ríṣẹ́, oṣù kẹta, gbogbo èèyàn kan ló máa lórí ọ̀fẹ́ sọ pé òun fẹ́ ṣiṣẹ́ menial job. Iṣẹ́ menial job nǹkan mélòó ló wà ń tàn sìn? Ṣèbáwọn tó ṣèbí tó bá wà lọ́wọ́ aráàlú náà máa náà fẹ́ kọ́lé, náà máa náà fẹ́ ṣe kinní. Ẹ́ now, nígbà tíjọba ọba ti kí ọdún ẹ, ẹlòmíì yọ̀lẹ, ẹlòmíì ó yọ̀lẹ, ẹlòmíì ò fẹ́ ṣe fẹ̀kàn tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn ẹlòmíì tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní iṣẹ́ ọwọ́ tẹ́lẹ̀. Àti àgbọ̀tọ̀ àwọn tó ń pè àwọn pásítọ̀ sí àtàwọn àfáà tó yẹ pọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn àìfẹ́ṣẹ́ṣe náà ló ń sún wọn dédi iṣẹ́ pásítọ̀. Àwọn inú mi pè mí ni wọ́n, àwọn inú pè mí ikú ebi lé dé ilé kí ló ti ń pè, ebi lé dé church ló ń pè wọ́n. Àwọn tó ń fẹsẹ̀ ṣe, ẹlòmíín sọ pé ẹ tó ń bá ti ṣiṣẹ́ ṣáàfà ṣiṣẹ́, àfà jẹ́ṣẹ́ ni, ṣé pásítọ̀ jẹ́ṣẹ́ ni. Àwọn kan tẹ̀ máa ń dáṣà pápá, àwọn pápá àwọn CAC, wọ́n máa dáṣà wípé ẹ mo ná àwọn kan tí mo mọ̀ ńgbà kan, wọ́n máa sọ wípé ìpè tọ́lọ́run pé àwọn kò fún àwọn láyè, kò gbà wọ́n láyè láti Ọlọ́run fáwọn láyè láti máa ṣiṣẹ́ ara wọn ṣe. Ẹlòmíín wọ́n níṣẹ́ ọwọ́ tẹ́lẹ̀ o, ó níṣẹ́ ọwọ́ tó ń ṣiṣẹ́ ọwọ́ gbọ̀ngbà tó bá ti di pásítọ̀ báyìí, a ní Ọlọ́run sọ pé kóun jẹ́ full time pastor ni, Ọlọ́run fún un láyè láti ṣiṣẹ́ ara. Kí là ń bá ká?
Ohun tó máa tí ìgbà tí ọrẹ ò bá wá sí church, àwọn tó bá yẹ kó dá ọrẹ tó bá dá ọrẹ dáadáa, àwọn tó yẹ kó dá ìdá mẹ́wàá tó bá dá ìdá mẹ́wàá dáadáa, ìgbà wo ni pásítọ̀ yẹn náà ní sọ pé òun fẹ́ lọ tójú bọ̀ nǹkan tí yẹ kó tójú bọ̀? Ìgbà wo ni sọ pé òun fẹ́ ran Ọlọ́run lọ́wọ́? Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká wo fídíò yẹn tán, torí àpébí àpè fídíò yẹn tán lẹ́ẹ̀kan yẹn. Bẹ́ẹ̀ kókó náà ṣàánú àwọn èèyàn Nàìjíríà ní báyìí, kí ká má rìn nígbà tí ebi ń pa ọ̀nà ẹ́, kí pásítọ̀ máa pe ọmọ Johnson kẹ́rù máa bọ ọmọ ìjọ kó tó lọ bá pásítọ̀, kí àfáà máa pọ ọmọ ìjọ ẹ, kí àfáà máa pe àwọn ìmọ̀ọ́mù ẹ̀ bọ́n ṣe ń pè wọ́n, kẹ́rù máa bọ ọmọlé kéwú láti lọ bá àfà. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn?
And if they want do something again, they go dey go there.
Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ẹ ti rí wọn.
And this aboki they suppose pay the better
Church nìyẹn o, tòsí church yẹn náà wọ́n ti lọ wú òkú bọ̀ yẹn. Gbà tó máa wú báyìí, aṣọ church, aṣọ máa ṣọ àwọn tẹ̀lé yẹn, òun ló fi wé bọ̀bọ̀ yẹn náà fi sín. Òun ló fi wé bọ̀bọ̀ yẹn náà fi sín.
Ah, na thank you. Na dey tell you. I dey tell you. Na boki go.
Lójoojúmọ́ àwọn táṣìírí wọn tún lè léyìí o. Ẹ wá rí ọ̀nà táwọn èèyàn ń gbà kú Nàìjíríà sí, a lot of ways.
Kò sẹ́ni tí ò lè ṣe.
Àìmọye ọ̀nà náà fi kú Nàìjíríà sí. Eléyìí tó ṣẹlẹ̀ yìí sìn kò tí ì mọ́ fáwọn tó bá correct dáadáa ní online. Ẹ máa gbọ́ ìròyìn tó ṣẹlẹ̀ ní àná ní ìlú Ondo State. Ẹ máa gbọ́ ìròyìn tó ṣẹlẹ̀ lánàá nílùú Ondo State. Àwọn èèyàn bíi 40, èèyàn bíi 40 èèyàn àbí tó lé lógójì èèyàn ni wọ́n pàdánù ẹ̀mí wọn nílùú Ondo State lánàá. Ṣé kò ti máa dìjẹ́ta báyìí? Àná sí jẹ́ta, èèyàn bíi 40 tó lé lógójì. Mo rí àwọn òkú lè ní báyìí, a lè post wọn ni, a lè post wọn tó kọ́ sábà post wọn, àwọn ìkànnì tá à ń lò yìí wọ́n máa sanction wa ni. Àwọn agbébọn tún nìyẹn, àwọn yẹn náà tún lọ pa àwọn èèyàn, wọ́n kàn pa àwọn èèyàn anyhow. Ìjọ wo la fẹ́ bá yàrá dáná ní Nàìjíríà? Ìjọ wo la fẹ́ bá gbélé dà? Ìjọ wo la fẹ́ bọ́nu gbogbo wàhálà yìí takora wa sí? Pé àwọn bàbá rẹ̀ ní ká sọ pé kó wa síbẹ̀. Ìjọ wo la fẹ́ bọ́nu ẹ̀? Mo sì rí fídíò kan ní àná, bẹ́ẹ̀ ni mo kàn tiẹ̀ ó dà pé inú group kan tí mo wà náà kàn ju fídíò yẹn sí. Bọ̀bọ́ yẹn bó ṣe gbórí èèyàn dání lélẹ̀, àwọn kan ti rí fídíò tí mò ń sọ yẹn. Ẹ̀yin tẹ́ bá ti lè comment pé ẹ ti rí ẹ́, bó ṣe gbórí èèyàn dání lélẹ̀, ó ti gé orí yẹn, wọ́n ti mú. Bó ṣe gbórí èèyàn dání lélẹ̀, orí yẹn ó sì fresh lọ́wọ́ ẹ̀. Bó ṣe gbé dání lélẹ̀ tó dájókòó sílẹ̀ ńlẹ̀, orí èèyàn kò tiẹ̀ wá jọ àwọn èèyàn lójúmọ́. Ẹ tẹ̀ kí wò pé ẹni tẹ́ ẹ fẹ́ pa yìí, baálé ilé kan ni, bàbá àwọn ọmọ kan ni. Ṣáwọn èèyàn máa tiẹ̀, ṣáwọn èèyàn ṣọ́ọ̀ṣì ní wọ́n máa fi rìn rárá Nàìjíríà ṣá? Ẹ ṣáṣì ní ẹ̀rí ọkàn Nàìjíríà mẹ́rin ṣá nílùú yẹn. Kẹ́ẹ̀dẹ̀ rí èèyàn bíi titi yín, kẹ́ẹ̀dẹ̀ wò pé kẹ́ẹ̀ sọ orí kalẹ̀ lọ́rùn ẹ̀, ẹ̀ dẹ̀ sọ orí kalẹ̀ lọ́rùn èèyàn without thinking it twice, láì wo pé ẹ máa sọ odidi odidi ẹbí kan lẹ máa sọ sínú ìbànújẹ́. Ẹ máa gbọmọ lọ́wọ́ àwọn bàbá ọmọ yẹn ni, àbá ọmọ ẹni kọ́kọ́, ẹni tí ẹ pa, ẹni tí ẹ lè pa yín sìn, ọmọ ẹ bọ̀bọ́ yìí kọ́ mò ń sọ o, ọlátú ẹ kí ló ń tún gbórúkọ ẹ, ọ̀gbẹ́ni kọ́ mò ń sọ, ẹni tí mo ní mo rí lánàá nínú fídíò ṣe ṣò ni kò ṣe ṣò, wà ní fóònù mi báyìí. Bó ṣe gbórí yẹn dání lélẹ́yìí, bàbá ẹni tí mo lè sọ, ẹni tó pa yìí àgbàlagbà ni, ẹni tó máa ti wá wọ bíi 40, 50 lẹni tí mo sọ yìí tó pa yìí. Ẹni tó pa yẹn, ọkọ ẹnìkan ni, bàbá àwọn ọmọ kan ni, ọ̀nkọ àwọn kan ni. Ẹ wọn kàn pàdánù. Bó ṣe pàdánù yẹn sìn, á sọ àwọn ọmọ ẹ̀ di aláìní bàbá, á sọ ìyàwó ẹ̀ di aláìlọ́kọ, á sọ dopò ọ̀sán gan. Ẹ ẹlòmíì wà, ok, irú bọ́ọ̀yì sìn, tó bá jẹ́ pé òun nìkan ni wọ́n bí, ni àwọn òbí ẹ̀ bí, ó jẹ́ pé wọ́n ti sọ àwọn òbí ẹ̀ di àgàn alẹ́ nìyẹn. Wọ́n dàgàn alẹ́ nìyẹn. Nítorí pé ẹ̀yin kan ń wá ọlá, ẹ̀ ń wá ọrọ̀ òjijì. Ẹ̀ àdínà fìdí ẹ̀ ọrọ̀ òun náà tún wá ní rí. Ẹlòmíì inú yín sìn, ilé tó ṣe ń sìn, ẹ̀mí òun kan ti gbọ́jọ́ kú ẹ̀ níjọ́ tó ti lè mú ẹyẹn kó mọ̀ kú, òun ti gbọ́jọ́ kú, because Nàìjíríà tó bá àfi tó bá yẹ pé òun náà tún lẹ́sẹ̀.
Meanwhile, ẹsẹ̀ tó ń sọpá tá a sọpá ní iná jẹ́ kí ìwà ìbàjẹ́ ìbá gbilẹ̀ sí. Tẹ́lẹ̀ bá ti ní òní connection kan sí kejì, connection tó níyẹn tó ti rìn sọ́tún tó sì rìn sósì, òun ló máa ń jẹ́ kí àwọn ìwà ìbàjẹ́ yìí kó túbọ̀ pọ̀ sí ìlú. Ẹ́ òun ló jẹ́ kí ìwà ìbàjẹ́ pọ̀ sí ìlú. Ìjọ wo la fẹ́ bá yàrá já? Jẹ́rìí pé kọ́nà bá kó ṣàánú wa ni, kọ́nà má jẹ́ kí àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń wò mí ká má rìn síbi tí a máa ti rí kò òjijì yé. Ẹ́ ká má rìn sígbà tí ebi ń pa ọ̀nà. Àwọn tá la fẹ́ tún fọkàn tán sìn. Àmọ̀ràn mi fún ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ bá ti ń tẹ̀ wá Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò mí, tẹ́ ẹ bá fẹ́ jáde àbí pàápàá ẹ̀yin tẹ́ máa sábà lọ sí hòtẹ́ẹ̀lì, tẹ́ ẹ bá fẹ́ lodge sí any hotel, tẹ́ ẹ bá fẹ́ lodge sí any hotel, ẹ make sure pé tẹ́ bá ti dé reception nígbà tẹ́ bá fẹ́ lodge, ẹ make sure pé ẹ pè àwọn èèyàn yín lé. Tó bá jẹ́ pé ọkùnrin ni ẹ, pé ìyàwó ẹ lé. Tó bá jẹ́ pé ò lè pè ìyàwó ẹ tó o sì nífẹ̀ẹ́ ara ẹ, tó o sì lẹ́mìí ara ẹ lò, gbìyànjú gbọ́ pé ọ̀rẹ́ ẹ kan tàbí méjì lójú wọn bẹ̀, kán lè mọ̀ pé àwọn èèyàn kan mọ̀bi tó wà, kán lè mọ̀ pé àwọn èèyàn kan mọ̀bi tó wà. Tó bá ṣeé ṣe gan, máa sọ fún wọn lórí fóònù pé tó bá tètè rí mi ní àárọ̀ ọ̀la o, ibi báyìí báyìí ni mo wà o. Ẹ ti o ti fira ẹ̀kọ́ wọn lọ́rùn bẹ̀ yẹn. Òtẹ́ báyìí báyìí ni mo wà, tó bá tètè rí mi láàárọ̀ ọ̀la o, ẹ wá bá mi ní báyìí báyìí, wá wò mí báyìí báyìí, báyìí báyìí mo wà o. Tó bá tí reception bá ti ń gbọ́, ajíṣe fọ̀gá ẹ̀. Tó bá ní plan burúkú tó tán ní fún yín tẹ́lẹ̀, wọ́n á fò yín dá. Wọ́n á mọ̀ pé iṣẹ́ àwọn iṣẹ́ lè máa ó máa kó bá wọn. Àbí kílẹ̀ ni mo sọ? Ẹ tí bá wí ire, ẹ sọ pé mo wí ire o. Because èwo ní káwọn èèyàn máa fẹ́ lọ sótẹ́ẹ̀l kó jẹ́ pé àwọlé wọn la máa rí, àní àìjáde wọn padà mọ́, torí pé ẹ̀yin kan ẹ̀ ń wá ọlá, ẹ̀ ń wá ayé. Ọ̀pọ̀lọpọ̀ yín kò ń ṣe pé ẹ̀ tí ì lówó, ṣùgbọ́n torí pé ẹ wò pé ẹ̀yin náà fẹ́ ẹ fẹ́ kẹ́yẹ́ pé ẹ̀yin ni wọ́n máa gbórúkọ yín jù, kí nìyẹn wá dà padà at the end of the day. Ẹ mọ̀ pé ìjọ́ tọ́wọ́ yín bá ségi, ìjọ́ yẹn ni ẹ̀tẹ́ ẹ̀sìn tó lérò láyé ó máa rí ìjọ́ yẹn ni. Ẹni tó bá wù àbúrú bá yẹn, tọ́wọ́ ẹ̀ bá padà ségi, torí kò sí bó ṣe lè ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe, kó máa ṣe lẹ́ẹ̀kíní kó máa mú jẹ, kó máa ṣe lẹ́ẹ̀kejì kó mú jẹ, kó ṣe nígbà 100 tó bá mú jẹ, tó bá ṣàdíjọ́ kan ṣá, ọwọ́ pálábà máa ségi ṣáá ni. Because wọ́n ní ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan báyìí tó lóhun. Ẹ̀yìn yẹn wá, ẹ wò ó, àní sọ̀rọ̀ kí tó tán lẹ́nu, kọ́lọ́run bá kó túbọ̀ máa ṣàbò lórí gbogbo wa. Ẹ ká má fọjọ́ ọlọ́jọ́ lọ, torí gbogbo ètò ìṣẹ̀lẹ̀ ní Nàìjíríà yìí sìn, ó kọni lóminú o, ó kọni lóminú. Láṣẹ Ọlọ́run ọba ọlọ́jọ́ òní, èmi àti yín àní ṣi ẹsẹ̀ gbé, a ò ní ṣìrìn, a ò ní fẹsẹ̀ ara wa ìlọsọ máa ti pa wá o. Láṣẹ Ọlọ́run ọba, gbogbo àdáwọlé wa a máa yọrí sí rere o. Ẹni bá ní nígbà tó àsìkò bá tó yẹ ká máa jèrè iṣẹ́ ọwọ́ wa, tó yẹ ká máa jẹ wọn mọ́, lòun máa fọmọ dá wa lóró, àbí lòun máa fi wá pa ọmọ lẹ́kún. Láṣẹ Ọlọ́run, àní ìrìnà kúrò ẹni bẹ́ẹ̀ o. Tábà tí wọ́n bá rọ̀ wọ̀nyàn bẹ́ẹ̀ rìn, kọ́lọ́ ọba kúkún wa níyà pẹ̀lú wọn ni o. Èmi tún sọ eléyìí ná, eléyìí ta tún rí lẹ́ni látún ní ká mú wá fún wa. Wọ́n ti padà mú pásítọ̀ ṣẹ́yìn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó dàbí pé àbóhun ni àbóhun kọ́, ṣùgbọ́n nígbà tí investigation dójú ẹ̀ tí ò níbi tó máa yẹ sí, ó jẹ́wọ́. Ìjẹ́wọ́ tó jẹ́wọ́ sìn náà fi wá wú òkú àwọn tá à ń wí níbi tó ń sin sí, tó ti fẹ́ máa, ó ti ń jẹrà already, ó ti ń jẹrà, ó ti ń jẹrà. Ẹ wo ẹ̀yin yẹn wa, mo tún rí yín ná, ó dìgbà kan, ó dàbọ̀.